Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Òkè náà gbọ́ di Kúdírá. Kúdírá ní Williams Kúdí. Fún bàtà bí ẹ̀kúdí owó. Ẹ̀mí ẹ̀ ṣe púpọ̀ ọdún lọ́wọ́ ọba. Happy 40th. Kúdírá ní Williams kò kí ẹ kí ìyàwó àyà Kúdírá. Ìbẹ̀rẹ̀ lórí kí ẹ àwọn bàbá láago. Èmi náà kí ẹ náírà ọmọ mi Kúdírá. Kúdí owó, kúdí owó. Fún bàtà òbí ẹ̀ kúdí owó. Kúdírá ní Williams kúdí owó. Èèyàn máa dẹ́kọ̀ọ́ lóye lórí ọ̀kì. Èèyàn máa dẹ́kọ̀ọ́ lóye lórí ọ̀kì. Inú ẹ̀ ládùn kúdí owó. Happy 40th to you. Inú ẹ̀ ládùn kúdí owó. Fún tọ́jà òbí ẹ̀ kúdí owó. Hallelujah, àwọn ẹ̀wọ̀n lára wa. Bàbá Muhammadu Kazeem Adesina yóò ṣe. Hallelujah, gbogbo máa kú omi. Ọ̀sánbíà lẹ́lẹ́kejì. Adé pẹ́ lórí, bàtà sí pẹ́ lẹ́sẹ̀, àṣẹ pẹ́ lẹ́nu àmì o. Ọkọ lórí. Wà mọ̀ ṣákì láti mú àwọn ọlọ́rẹ́. Ọkọ Fọláṣadé mi yóò lórí àyàbáyé túnde. Ọlá bàbá Ṣúkúrẹ́. Bàbá bàbá Túndé. Bàbá Ẹniọlá. Ọlẹ́gbà. Èyí kò lọ́kì tí sí ìkìlù. Kábíyèsí ní ọ̀rọ̀ gbà. Ọ̀rẹ́ gbà mọ́ kí ẹ. Òṣèlú gbàdọ̀ campus. Chairman, Eti-Osa East Local Government. Aṣẹ náà wọ ẹ lọ àgbo gbogbo kọ́. Ọmọ ní fún kábíyèsí Elégùṣì ọba Adémọ́lá. Dr. Boss, èèyàn máa jẹ́ iṣẹ́ ìwọ ìgbọ́gbọ́. Ó má ní kí ẹ bá ní. Hallelujah, Kazeem ọ̀rọ̀. Bàbá Ṣakira ó kárí. Ọkọ tí Ṣakira ọlọ́rẹ̀ ó bàbá Ṣukura. Àwọn tani ààrẹ ṣẹ́kọ́dé Báyọ̀. Kò bá mi kí Sáúdí. Ààrẹ bọ́lá jókòó gbogbo máa kún mi. Aláṣẹ pátápátá. Fúnṣẹ́ milk oil. Ọkọ̀ ìjìnlẹ̀ ní dàbí báyìí lọ́lú. Àwọn Chief Abdulrasheed Babájídé Àyìndé ọ̀tún bàbá jókòó. Ọ̀tún bàbá jókòó. Gbogbo máa kún mi o.
Akíntúndé Aláìlúwà. Èyí kàlà àjíṣe ìlú Ìdòwú. President ọmọ ìjọ pàgbà nílùú Àjà. Èyí kàlà ti mú sí márùn ní Adams yóò ṣe. Èyí wà ní Jímọ̀ àti Jímọ̀ Babs ọmọ ọ̀ṣọ́. Aláṣẹ Bàbúsọ Bàbúsọ properties. Èyí kò lọ títí sí ìkìlù. Síkìrù kò lọ títí. Aláìlú àwọn ọba. Obìnrin tí pàtó opportunity láti pè é, wàá padà sílùú jẹ kúrò dé. Àbílẹ̀ yín nílùú Ìjẹ̀bú. Ọlá Mohammed Sọ́mọ́bí. Gẹ́gẹ́ bí kábíyèsí ṣe wí, ojú inú. Aláìlú àṣẹsọ lẹ́kọ̀ọ́. Bàtà fẹ́ kọ́ ké. Wọ́n lé mi ní máa náà. Mo kí ẹ kú oríire. Lórúkọ kábíyèsí àti ààrẹ bọ́lá dẹ́kun gbogbo máa kú omi. Àtọ̀tún ààrẹ gbogbo máa kú omi. Aláìlúwà wọ́n ní kí announce. Ó ti jẹ́ máa rẹ̀ gbogbo máa kú omi. Kò ní lọ ẹ̀ lóye àmì náà. By next ọjọ́ 2 sí 14, òun láti bọ́ síwájú, ó step forward níwájú aláìlúwà, ó wá gbéwé oyè, wà á kọ́kọ́ gbéwé oyè. Tó bá gbéwé oyè tó bá wù dání tí ẹ̀jẹ̀ bá ń délé, wà wá fọjọ́ sóyè àìdè ní wàá sí ọjọ́ ńlá. Aláìlúwà wọ́n ní tó bá jẹ́ pé o ti step forward ọ̀sẹ̀ 2 sẹ́yìn, ájú wàá sí irú ọjọ́ ìní celebration oyè àtúwọ̀nú ẹ̀, ṣùgbọ́n kò tí ì bàjẹ́ jù. Àyẹ̀dẹ̀ ní wàá sí i, ó máa kú oríire, ó ti dolóyè mọ́ kí ẹ ní gbogbo máa kú omi máa ròyìn, gbogbo máa kú omi. Congratulations ọ̀la olóyè tuntun. Máa ròyìn gbogbo máa kú omi. Aláìlúwà ló sọ bẹ́ẹ̀, ọba ló ní ìwí o, olóyè máa kú omi. Olóyè máa kú omi. Ọba ló ní ìwí o, olóyè máa kú omi. Ọlá orí òní yọ ẹ lóye, olóyè máa kú omi. Ẹ má pọ̀ lẹ́nìkan mọ́, ó ti di chief. Kò sí kékeré o, olóyè, olóyè máa kú omi. Àsìkò tó yẹ ìtún wọlé, ilẹ̀kùn ọlá, aṣíní dàbù dọ́bù, olóyè máa kú omi. Ó máa ní ṣáàyè lò, olóyè máa kú omi. Ó máa ní ṣọ́ọ̀lá lò, olóyè máa kú omi. Ó dẹni ṣọ́ọ̀lá lò, olóyè máa kú omi.
Èyí ọjọ́ campus. Ṣé ọmọdé tí ó fà east ilé lọ́wọ́ ẹ̀ lọ́wọ́?
Olóyè máa kó mi.
Aláìlúwà, àṣẹ apẹ́lẹ́ púpọ̀ ní kẹsẹ̀. Kábíyèsí kì í rí nípa. Àdúrà àgbà. Àná lèmi. Àná lèmi. Ọmọ alálùbá ẹ̀kọ́ òní kú mọ́ mi lọ́wọ́. Kábíyèsí, kábíyèsí.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.